Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìyàwó ẹ̀bẹ̀ lọ́jọ́ yẹn náà pé kó má jẹ́ káwọn lọ. Wọ́n ní ìyàwó tẹ̀, ìyàwó tẹ̀lé, ìyàwó lè tẹ̀lé náà. So ẹ jẹ́ ká kó lórí, ká close ọ̀rọ̀ Muyideen for now, ká máa bá ọ̀rọ̀ kókó tá à ń bá lọ, ká máa bá lọ. Ìyẹn ni mo ní kí n sọ̀rọ̀ ẹ̀ mi.
Ok, ẹ ṣe. Àti ọ̀rọ̀ Muyideen náà, òun náà wà lórí igbá. Ọ̀rọ̀ Koko Zaria náà, òun náà wà lórí igbá. Gbogbo ọ̀rọ̀ tó bá ti wà ní orí kẹmọ̀ kí gba tí mo máa bẹ̀rẹ̀ program mi, mo sọ, mo ní gbogbo ọ̀rọ̀ tó bá ti wà ní kakọ̀sọ̀bọ̀, a kò ní fi jà, a ní fi ṣe fracas, a dẹ̀ ní fi ìgbà ṣe rí. Ẹ sọ pé kí n máa bi ìyá Kẹsẹ̀tì léèrè ọ̀rọ̀ irọ́. Èmi ni mo sọ̀rọ̀ Muyideen nínú ọ̀rọ̀ tí mo sọ, mo sọ mọ́rọ̀ tó ti yé yín. So òun náà wá dá mi lóhùn èsì padà lórí Àmọ̀rí platform mi kí n máa gí o. Ṣebí ẹni tó bá ti mọ̀ mí, èmi ni mo ní kun mi, èmi ni mo mọ àmọ̀ tí mo yó, èmi ni mo mọ àmọ̀ tí mo bá ti yó. Ṣó ti yé yín? So tíyàn bá orí platform yìí, mo máa ń gbé everybody láyè láti pè, láti sọ̀rọ̀ ni. Ìyẹn ò mìíràn pé wọ́n fi ń bá mi wí. Ẹ wọ ha gbẹnu sí lọ́dọ̀ Àmọ̀rí. Bẹ́ẹ̀ ni ẹ wá gbẹnu, gbogbo yẹn wá bọ̀, ẹ wá gbẹnu sọ́dọ̀ mi, ẹ máa gbọ́, ẹ wá gbẹnu sí ni lọ́dọ̀ mi. Ẹ jókòó dáadáa, tọrọ aṣọ yín ṣe, ọ̀dọ̀ Àmọ̀rí ló wà. So mi ò kí ń búyàn lórí bíbà yìí. Mi ò lẹ́ni tó bá sọ̀rọ̀, opinion ẹni yẹn ló sọ. Ẹ má gbàgbé opinion oníkálukú, opinion tèmi dẹ̀ yàtọ̀. Bẹ́ẹ̀mi ṣe rí, ọ̀wọ́n lè má rí bẹ́ẹ̀, ẹ̀yin lè má rí bẹ́ẹ̀, eléyìí lè má rí bẹ́ẹ̀. So ọ̀rọ̀ Muyideen ló ṣe Muyideen mi ò àti Muyideen àtàgbàlá, àwọn méjì ọjọ́ ṣeré fúnra wọn. Mo ti sọ ní ọjọ́ tí mo kọ́ gbé sòmí kalẹ̀ kan tí mo tẹnu mọ́ nìyẹn. Mo ní àwọn méjèèjì ni wọ́n jọ ṣe oore fúnra ara wọn. So lórí Àmọ̀rí, lórí Àmọ̀rí, mo ẹ máa gbẹnu sí máìkì ni oníkàlùkù ó tọ́ ní tírẹ́sì, oníkàlùkù máa sọ títí ẹ̀ ní òpin. Bó ṣe kọjú sẹ́mi, ó lè jẹ́ pẹ́yìn ló kọ sẹ́lòmíì, ó lè jẹ́ apá ló kọ sẹ́yìn kan. So ọ̀rọ̀ Muyideen, gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ látàrọ gbọ́ tó ọ̀rọ̀ ayélujára láti mẹ́nu gbà. Hello, ẹ sis, ẹ kásán jáde sis. Ṣó ti yé yín? Ṣe rí ọ̀rọ̀ Muyideen àtàlàgbà Muyideen, bó ṣe mú wá, wọ́n gbé wá fún wa padà ni pé bí a ká tún fi wò ọ̀rọ̀ Koko Zaria àlàsọ lóòótọ́ ni mo fi sọ pé ọlá babalọmọ ṣe ń ṣe kíní kan, ọlá odò àbàtà tó tó bí ewé ìjọba dẹ̀ ní máa pa. Tó ti yé yìí onímọ̀ gbé wá, wọ́n dẹ̀ tún gbé èmi, wọ́n dẹ̀ tún shipping ọ̀rọ̀ Muyideen sínú ẹ̀ nìyẹn. Yes, a tún máa ra wò ní bẹ́ẹ̀ni ṣe lè wò ní bí àwọn kọ́là tó bá kọ̀ ṣe lè wò náà ṣe máa wò. Bẹ́ẹ̀mi ṣe máa wò ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bẹ́ẹ̀mi ṣe máa rí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Number one, ẹ wo ègún tíyàwó Muyideen gé. Ẹ wo adúrò ègún tí ọmọbìnrin yẹn gé. Ó gé ègún tí kò ń ṣe kékeré, wípé àtiwọ́ tó ń comment, àtiwọ́ tó ń sọ̀rọ̀, àti àwọn tí wọ́n, àwọn tó support Muyideen ni o, kò lè gégùn fẹ́mi o, torí mi dọ́dọ̀ ẹ̀. Ṣó ti yé mi dọ́dọ̀ ẹ̀? Àwọn tó ń náà wọn supporter Muyideen, àwọn títọ̀ wọn Muyideen náà wọn náà máa ṣe pé. Ṣó ti yé yín? But èmi àti yín ò sí ń bẹ̀. Nǹkan tó sọ fún wa, òun là ń dún ẹ̀ lé lórí. Tí Muyideen tí wọ́n ṣe tó ata gbọ́ ni mo àánú Ìbùkún fúnra rẹ̀ jáde sórí live lẹ́ẹ̀mejì tí ó wá sọ pé tó ìjọ tó tí Muyideen ti ṣe ẹ̀ ló sí òun, àyàfi tó bá jẹ́ pọ́kùnrin míì máa gborí òun títí di September 5. Kò ṣe gbogbo obìnrin ló lè sọ, kò ń ṣe gbogbo obìnrin ló lè sọ, kò kí ń ṣe tèmi. Ohun tóun ló sọ, òun ṣe rí bó ṣe kẹ̀yìn sí Ìbùkún ló ṣe sọ̀rọ̀ yẹn, kò kẹ̀yìn sí èmi mi sí bẹ́ẹ̀. Bó ṣe kẹ̀yìn sáwọn tó gbé Muyideen síbẹ̀, bó ṣe kẹ̀yìn sí ìgbà tí Muyideen lọ, tí ó lọ, tọ́wọ̀n èèyàn sọ pé à Muyideen ti sọ̀rọ̀ yìí náà wípé ó bá àgbàlagbà ìyàwó òun sùn lẹ́kìnní ẹ̀kejì, ó wá kúkú lọ pé Ìbùkún. Nínú fídíò yẹn, àwọn tí Ìbùkún ti ń ṣàlẹ́jì àwọn tí Muyideen pé ẹlẹ́yin jẹ ni. Fracas nìyẹn náà, ẹ bẹ́ẹ̀ fi ṣe fracas nìyẹn náà. Nínú fracas náà ti máa ń yí nǹkan jẹ.
Nígbà tí Ìbùkún tọ́jọ́ pera wọn tí Muyideen ń pè ẹ ní Ìbùkún mọ̀kún record ẹ̀, èpè tó ṣẹ́ láti yẹn, ẹ jẹ́ ká gbé pè yẹn, ẹ kọ̀ tiẹ̀, kò jẹ́ ká rí nǹkan tó wà ń bẹ̀ yẹn. Ṣó ti yé yín? Kò jẹ́ ká rí nǹkan tó wà ń bẹ̀ yẹn. Nígbà téèyàn jáde tó gbé ègún Báíbù, ẹ jọ, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká tún lọ síbi òwe. Ṣé wọ́n ní pé jọ́ tí kinní kan bá búrò kó ló máa ń pani ni? Ṣé jọ́ ta bá bú fáànù ló máa ń pa mí? Kò ń ṣèjọ́ yẹn ni. Ìjọ́ ta bá mọ tí kò lọ tí bá mọ tí yóò jùjọ́ ẹ̀ lọ tó máa pẹ́. Wọ́n ní tọ́mọdé bá búrò kó kò ṣe ṣé rò pé kinní kan ni kinní kan pani ni? Ẹ̀yin lẹ́mọ̀ bí bá ní mo mọ̀, mo mọ̀, mo try agbẹ́dẹ̀gbẹ̀ òṣèbí mo try. Ìjọ tí ọmọdé bá búrò sójọ́ yẹn lẹ́rù ègúnú Báìbù tó gbé jáde, tó gbé sílẹ̀ yẹn, ẹ jẹ́ sọ fún yín, kò sí kó má ṣe ẹ̀gbọ́n mi ní ègún ẹ̀gbẹ́ tó gbé jáde ni. Ẹ wo thousands àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ yẹn tó ṣe àmì ni. Kó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yẹn ò fẹ́ ṣe mú sọ fún yín pé social media làjẹ́ wà. Ẹ rò pé ayé ń lo àjẹmọ́sìn ni. Orí bí la ti ń fò náà, orí bí wọ́n ti ṣe monitoring spirit ṣẹ́ mọ̀ ni. Ọmọ táìmù tẹ̀ jáde, wọ́n mọ̀gbà tẹ̀ jáde, wọ́n mọ̀ nǹkan tẹ̀ jẹ, wọn ò dẹ̀ bá yín gbé. Orí bí la ti ṣe náà. So nígbà tí ọmọbìnrin yẹn jáde fúnra rẹ̀ tó ń sọ pé èpè yẹn pọ̀ náà, tó gbé ègúnú Báìbù, lẹ́yìn yẹn ó sì lọ sórí Ìyálájé show, ó pe Ọlọ́run Babalọ́lá, ó pe gbogbo Ọlọ́run àgbààgbà méje, ó pe gbogbo Ọlọ́run tó tún gbogbo wọn bàbá bàbá. Ó ní pé àníṣe òun dúró lórí ẹ̀ ní pé ọjọ́ tí Muyideen, kí Muyideen náà jáde, kóun náà fi ṣùgbọ́n àwọn méjì ọjọ́ ọjọ́ tako ara wọn ni. Ẹgbẹ́ Muyideen náà jáde, ẹ jẹ́ kó ṣe bẹ́ẹ̀ bí a case à close lẹ́tẹ̀ yìí. Ẹgbẹ́ Muyideen náà jáde, ẹni kí Muyideen náà gbé Kùránì kó ṣàlù àlá, kóun náà gbé Kùránì, kóun náà sọ ṣèbí bẹ́ẹ̀ ni. Ẹ má wàá gbàgbé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ tẹ́ sọ pé Muyideen na Ìbùkún, were you there nígbà tí gbogbo kíní yẹn? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta péré, àwọn náà lè bá a tọ̀ mọ́lẹ̀ sí. Torí ẹ̀ la gbọ́dọ̀ ṣe gbé ọ̀rọ̀ yìí gbé pé à ń gbé sórí bíbá. Àwọn ọmọ speaker kan, wọ́n gbé bíi fracas ni, wọ́n gbé bíi pé tẹ́lẹ̀ mi bàbá máa ń wí kí ó gbé ní, go and sit down yourself. Ọ̀rọ̀ ṣé ọ̀rọ̀ family mi gan mi ò tí ì gbọ́ tán. Má dé social media, máa parọ́, máa hàn hàn. Ó ń ba reputation yàn jẹ́ now. When sometimes you don't know ẹni tó yẹ kó support àti ẹni tó yẹ kó support, ó ń ba nǹkan yàn jẹ́ now. Gbogbo àsọ pé kọ́tà làgbà ṣe pé òun náà ò dáa, a ní Muyideen jẹ̀bi, a ní kò jẹ̀bi, ṣùgbọ́n ìwọ̀ntúnwọ̀nsùn nìkan, ìwọ̀ntúnwọ̀nsùn nìkan nílé ayé yìí, ìwọ̀ntúnwọ̀nsùn ni. Nígbà tẹ jáde ìjẹ́ yìí tẹ Muyideen lọ́nà, Muyideen tẹ sọ pé tẹ yẹn, ṣé ẹ bá Muyideen gbé ni? Ṣé ẹ bá Muyideen gbé láti kékeré ni? Àwọn ọmọdé lè, anybody lè change anytime, any day. Ẹ má gbàgbé, anybody lè change. Ẹ má jẹ́ ká lọ fi ọwọ́ wa fa gọ̀ǹgọ̀ ègún àbí nǹkan kan sórí ẹ sí bẹ́ẹ̀. Nǹkan tó sọ fún yín ni ó yẹ kẹ́ máa sọ pé nǹkan tí Muyideen sọ ni. Kò yẹ kẹ́yìn máa dúró nínú ìdúró pé ẹ̀yin gbèjà. Àwọn ọ̀rọ̀ kan máa wà téèyàn máa ń sọ, máa sọ fáwọn èèyàn. Tí èèyàn bá sọ, ó sọ bẹ́ẹ̀ o, ẹ má là nínú show yín náà pé nǹkan tí Muyideen sọ ni. Muyideen lè sọ bẹ́ẹ̀ náà. Ọmọ sí iṣẹ́, ẹ lè trust wọn ni. Even yourself, ṣé wọ́n gan lè trust ara ẹ ni? Ẹ lè trust ọmọ sí yín náà. Thank you jàre. Ó tọ́ ni, ọmọ sí tó jẹ́ pé wọ́n lè yí bóróbótóró, wọ́n lè yí bórókòtò. Muyideen tó gbé mímí kì jáde, ibẹ̀ níjọ́ tí mo ti kọ́kọ́ fà sẹ́yìn nìyẹn. Ṣùgbọ́n èmi náà wà náà tó sọ pé ara kan bọ́jọ́ tí Muyideen gbé mímí kì jáde, tí wọ́n sọ pé tí alàgbà tí Kọ́lá Olóòtú sọ pé kí Muyideen sọ pé mímí kì òun ni. Wọ́n ní wọ́n wá gbé account ẹni jáde, wọ́n lẹ́nu yẹn faint. Ẹjọ́ tẹ́ ẹ kọ́kọ́ bèèrè pé ta ló faint? That's the question you supposed to ask Muyideen. Ta ló faint? Ṣèbó sọ pé wọ́n kọ́ ló send ẹ̀ kínní? Ṣèbó ná mimic ẹni? Ṣèbó ná mimic ẹni? Olófàfà now, yes now, bọ́lá proxy olófàfà. Ṣùgbọ́n ní wọ́n mimic ẹni, wọ́n mimic èèyàn. Ẹ dẹ̀ lọ sí human rights, ẹni tó ní account ti dákú. Kí ló dákú fún? Ṣèbó sọ pé ọkọ ló béèrè owó? Number one níbi ẹni ẹ̀kẹ́ tí wọ́n kọ́ rò pé bíi kẹ́ ẹ jókòó, kẹ́ pọ̀dọ̀ pé ah ah, there is something. A mọ̀ pé kò sí irọ́ lè wà lóòótọ́. Ẹni tó bá ń ta kẹ́tẹ́, ẹ rò pé tẹ́tẹ́ lóyìnbó lẹ rò pé ń ta ni. Tẹ́tẹ́ lóyìnbó yàtọ̀. Ṣebí casino lẹ́yìn ta, casino lẹ́yìn ní Muyideen ń ta ni. Èèyàn tó ń ta tẹ́tẹ́ tó mu ọtí, ẹ rò pé ó dàbí pé ẹ padà sí Nàìjíríà kẹ́ lọ wọ̀ wọn tó wà ń bẹ̀. Ó dàbí kẹ́tẹ́ casino lóyìnbó lẹ́ ń ta, tá a máa kọ̀ sọ pé casino là ń ta. Ẹ lè ta casino, ẹ fẹ́ fi parọ́ ni.
Èèyàn tó ti ń ta tẹ́tẹ́, tó ti mu ọtí, tó ti ń fa sìgá, ìjọ tí ò bá rí owó fa sìgá parọ́. Ìjọ tí ò bá rí owó kò ṣe. Mo ń sọ fún yín, àwọn irú ìwà tó wà lára wọn Nàìjà nìyẹn. Èèyàn tó ta tẹ́tẹ́ níjọ́ àpẹ́rẹ́sì Muyideen, ìjọ tó wọ́n kọ́ rí Muyideen, ṣé ẹ kọ́kọ́ rí pé ẹ̀yin kí ló wá sẹ́mi yín? Ṣé irú Muyideen yẹn ṣẹ́ ní rò pé bóyá ó máa nírọ́, ó máa parọ́ ni? Kò fi ṣe kà. Ibi tó ti brought up ni, brought up ni. Kò Muyideen nǹkan lè má máa fẹ́ parọ́. Muyideen tó fèsì ìyá ẹ̀ tó ní ìwọ ló jẹ̀yà òun. Kálàgbà gọ́mọ̀ kò máa sọ bẹ́ẹ̀ ní yẹ kó gbé kámẹ́rà kó ó ló jẹ̀rá òun. Ó ní ẹjẹ́ sọ, ẹjẹ́ sọ, màmá ẹ̀ ló ń bá wí yẹn o. Ọbẹ̀ kú, ọbẹ̀ sọnù, àbí kí ló máa sọ? Ẹ jẹ́ kẹ́ kọ́kọ́ wo náà. Èmi ò sọ pé a lè Muyideen ló yẹ ká pè. Ẹ jẹ́ ká bá wí. Muyideen máa jẹ irun ẹ̀yin tẹ́ gbé, ó máa jẹ yín run, ó máa jẹ yín run. Muyideen kò jẹ́ ṣé pé ó fẹ́ fi jẹ yín run ní ká yín. Ìyá mi, bá mi tẹ́ gbé, kò fi jẹ yín run lọ́nà ìkà. Brought up ni. Ṣé ilẹ̀ tó dàgbà ni? Ẹni tẹ́ tọ́ dàgbà tẹ́lẹ̀ fẹ́ kú fún lórí social media, ẹ jẹ́ ṣọ́ra. Ṣé ẹ bá gbé ẹni tí mi ò bá gbé? Ah ah, kò ní Muyideen lò. Ah ah, pánkó àbí pánkó àbí pánkó. Ẹ bá Muyideen gbé náà. Tó bá jẹ́ pé ẹ bá Muyideen gbé láti ilẹ̀, tẹ́ bá gbàgbé òun lè jáde fún ṣẹ̀ṣẹ̀ ń gbé jáde yẹn lè ọlọ́run gidi fún ṣẹ̀ṣẹ̀ lè máa gbé jáde. Bó ẹ gbá Muyideen ọmọ tẹ́ bá gbé ọmọ òsì tó jẹ́ pé tán bẹ́ẹ̀ da gbogbo ìlú rú, wọ́n lè dàrú, wọ́n pa bótó inú rọ ẹ̀ sí Nàìjíríà ni. Ọmọ tẹ máa rán tó máa sáré rán níṣẹ́ láti ibi síbẹ̀ ẹ̀ tó fi wọ́n fi ṣe ká brought up ní bí Muyideen ṣe gbé ibi tó gbé dàgbà ni, ibi tó gbé ni. Ẹ̀yin wá gbé àgbàlagbà lẹ gbé, ó ti wo gbé yín tó tẹ gbé. Ẹ má wá gba gbogbo ẹ̀yin náà ní tiyín tẹ̀ ń gbé náà. Àwa náà, èmi náà ní tèmi tí mo fèsì nínú family mi. Màá wá gbégun elégun, èpè lépè, èpè yẹn pọ̀ jù, ègún yẹn pọ̀ jù. Ẹ lọ gbogbo ohun èèyàn tó ń ṣe àmì, àwọn abiyamọ pátápátá dúró kí Muyideen náà jáde kó wá ṣe káwọn èèyàn ṣàmì bẹ́ẹ̀ náà. Kẹ wá wo ẹni tó máa ṣàmì jù, ẹ wá wo àmì tó máa lọ jù nínú àwọn méjèèjì. Ẹ wá àmì tó máa lọ jù. Ìyàwó Muyideen àti Muyideen, àwọn kankan ni wọ́n jọ ní problem wọn. Kò kí ṣe ẹ̀yin tẹ́ gbé wọn, ẹjọ́ ẹ sún sẹ́yìn díẹ̀. Ẹ àwọn ọmọ ṣé ẹ ti rọ ọmọ tẹ́ ẹbí tó ń parọ́ ni, tó ọmọdé wọn máa parọ́ lójúkorojú fún yín báyìí, ojúkorojú bọ ọmọ yẹn, ọmọ àdè máa parọ́ lójúkorojú. Ibẹ̀ ní kẹtì kọ́kọ́ rò náà. Ẹ bá Muyideen gbé, Muyideen bó tẹ́mi ṣe máa rò nìyẹn, kọ́ tí máa rò nìyẹn o. Ẹ bá gbé, ẹ̀yin kọ́ lè bí, ẹ̀yin kọ́ lè tọ́, kàṣàkà ní yín kọ́ ló gbé, vicinity yín kọ́ ló gbé. Ẹ dẹ̀ dúró kókókókókókó bíi pé torí pé ẹ mọ orú àwọn ìwà bẹ́ẹ̀ yẹn ni. Muyideen ní títí ẹ̀ lọ́wọ́ bíi nice person, yes, ó lè níwà pé kò ń ṣe fún ní bọ̀, kò ń ṣe bí kadébi tẹ́tẹ́. Ẹ gbàgbé jẹ́ tó sọ pé wọ́n ní ń ta tẹ́tẹ́, wọ́n ló ń ta tẹ́tẹ́ náà ṣe nù àbí. Ó wá kó lọ́dọ̀ àgbàlá nígbà tó dijọ́ kejì, Muyideen gbalẹ̀ tẹ́tẹ́ lọ, ó dẹ̀ fọ̀kásì báyìí, ṣẹ́ẹ̀sì ń bẹ́ẹ̀ bóyá fọ̀kásì. Wọ́n dẹ̀ ń fídíò Muyideen. Ẹjọ́ ṣó yẹ kí Muyideen lọ síbẹ̀? Táwa tẹ̀sán kún ta tẹ́tẹ́ tí gbogbo apààrọ̀ tó ní àwọn parọ́ ọmọ ní parọ́ ọmọ ni. Ẹjọ́ fídíò tí wọ́n tó fi fọ̀kásì ṣe kò sí ń ta ni. Ibẹ̀ kó jókòó. Ẹni tó bá ti ń ta tẹ́tẹ́ fọ̀kásì, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ má trust wọn débi gbìgbìgbìgbì. Muyideen tẹ́ lọ forí gbèpè tó ń ṣépè fún yín káàkiri. Muyideen ló ń ṣe pé kíní gbogbo ọmọ tó wà Nàìjíríà yẹn ni, kò ń ṣe gbogbo wọn. Ṣe lóun tó bá ti wọ́n ọmọ street ni náà. Ẹ mọ mí ní ọmọ street ni, máa sáré jàgbà mọ́ ẹ lára ni, gbá ojú ẹ, yọ fóònù mọ́ ẹ lára. Muyideen tó kó gbogbo pálí 10 tó ń bá fóònù méjì, ṣájà mẹ́ta ń bẹ̀, ó dẹ̀ kó pálí. Muyideen dẹ̀ wà lójú títí, ó dẹ̀ ṣe chájà chájà chájà. Wọ́n dẹ̀ pé pọ́n fẹ́ ra chájà, kò dẹ̀ sí nǹkan kan nínú pálí yẹn. Ibẹ̀lẹ̀ ọmọ street ni Muyideen náà. Ọmọ fẹ́ sáré lọ jẹun àwọn gbé olólọ́kọ́, ó lọ forí kó scorpion, òun kò lọ forí kó skibọ̀ tiẹ̀ ni. Ìyẹn lọ alàgbà Gabriel lọ forí kó skibọ̀ ni, torí jẹ́jẹ́ ló ṣe ṣájà ṣájà ṣájà. Ó tó bá ẹlòmíì bẹ́ẹ̀ máa lè fẹ́ ra ṣájà báyìí, ó máa ṣe pálí ló máa gbélé ẹ lọ́wọ́. Ọmọ street ni náà. Èèyàn tajà lórí main road, ẹ sọ fún mi pé ẹ kò ní parọ́. Ẹjọ́ kí ló fi jẹun, kí ló fi tó dé yẹn? Àyàn ṣe ọmọ street ó wà àbí ẹ mọ kan tó ń jẹ́ kí ọjọ́ ọmọ street ni? Ẹ rò pé ọmọ street pé kẹ́kọ̀ọ́ jẹ́ pé ẹ lọ wo eré náà. Orí ò dàrú, kò sí kankan tó ṣe, kò yá wèrè, kò ṣe nǹkan kan. Ọmọ street bọ́ ṣe máa ṣe nìyẹn. Ẹ máa lè fẹ́ ra charger, ẹ tí ra charger kan gbé fùfú síbẹ̀ fún yín. That is keeping their page busy at the moment. Omi gúrú content wo ni ẹ bí èpè? Ẹ máa fẹ́ ra charger lọ́wọ́ wọn, ó máa ní ohun lélẹ́yìí. Ẹ wò, ṣé ẹ mọ mí ni ọmọ òun lè charger tó pálí ló wà nú ẹ, pálí. Ẹ dẹ̀ máa rò pé charger, ẹ máa délé tán, ṣe bó rí mọ́tò, orí mọ́tò tẹ ẹni tó ń sá eré tẹ̀lé yín, ṣe bó rí mọ́tò ẹni lẹ́tí mú. Ẹ tí nìkan fẹ́ ra pure water, ẹjọ́ ń ṣọ́ra yín ni. Ẹ gbé bottle water sẹ́bọ̀, mú owó dání, kọ́kọ́ mú owó wá ná. Ẹlòmíì máa mọ́tò máa ṣí báyìí, ó máa sá lọ pẹ̀lú change yìí ni. Èèyàn wà lórí street ẹ̀ ń lọ, ẹ wá gbé gbogbo 100% yín lé lórí. Ẹ padà sí Nàìjíríà, kẹ́ lọ bá wọn ṣe, kẹ́ lọ bá wọn ṣe ọmọ ta 5 minutes. Ẹ má padà wọ ẹ nǹkan tí Muyideen sọ, ẹ máa mọ̀ pé aha, nǹkan tó fi tẹ̀ lélẹ̀. Mi sọ ọmọ street fún yín. Ah ah. Princess wa tún mi mú wa òkè jàre, ọ̀rẹ́ mi, long time. Ọmọ street ni mo sọ fún yín yẹn. Ẹ mú tẹ́ pé ẹ máa ẹ sì rí i pé ẹ fẹ́ ra àwo tí ò tí kú. Wọ́n lè change àwo mọ́ yín lọ́wọ́, kẹ̀lẹ́ tó débi àwo ti kú. Ó ní bọ̀ na no be that, no that one I give you na, no be life I give you. Wọ́n lè ti lọ, ọmọ yòókù ti bò yín. Tó bá bọ́lẹ̀ lásán, wọ́n ti sáré yọ charger nínú fóònù ẹ. Ọ̀ wind down lẹ́kọ̀ọ́, wàá wind down lórí ní traffic. Tó bá tọ́ ọ bọ báàgì ẹ báyìí, wọ́n ti ṣe fún mi, ẹ náà sọ bẹ́ẹ̀ yìí. Tó bá tọ́ ọ bọ báàgì ẹ báyìí, ọmọ Èkó lè, ọmọ street wise ni Muyideen náà. Owó ni Muyideen wá ń ti alàgbà gbígbẹ́ kọ́ lọ forí kó scopy ni, ó lọ forí kó skibọ̀n tiẹ̀ ni. Ká nípa alàgbà gbé bẹ́ẹ̀ lórí ẹni fún ní ẹlẹ́ṣọ̀ pé wá, ọmọ tó gbé ọmọ street ni wá, ọ̀gbẹ́ni. Ó máa jùlẹ̀ ni. Ah, gbogbo street tó bá yẹ pé ò gbé ní Èkó, bóyá o lọ ń gbé, mo ní mo ò mọ ibi tí mo gbé ni. Olùkọ́ mo gbé lójú kan, mo gbé káàkiri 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 ni. Mo gbé káàkiri káàkiri káàkiri, wá ṣe ń wò mí, mo gbé káàkiri káàkiri. O ò lè fi nǹkan kan ọ̀pọ̀n dáàtì náà kan, wọ́n ti gbá mi rí o. Ọ̀pọ̀n dáàtì wọ́n ti gbá mi rí. Mo lọ ra fóònù báyìí níbi ìlú ilé mi, sọ fún ẹ̀kọ́ tó ṣe Nàìjà bí ẹ ṣe ni mo yọ ọmọ street tó, wọ́n yọ odidi fóònù mọ́ mi lára. Bí mo ṣe ni mo yọ ọmọ street tó, mo lọ ra fóònù tuntun, mo dẹ̀ kó sínú báyìí. Ọmọ yẹn dẹ̀ ń tọ́ ọmọ kí ló ọmọ tó má dàbí afcas báyìí, bóyá tẹ báwa ẹ máa dá àwọn ọmọ tó má dàbí afcas báyìí. Ó dẹ̀ ń ṣe kékin gán àwọn ọmọ àràbó la máa ń pè. Ó dẹ̀ ní kí n fóun lówó, kí n fóun lówó. Ìkan dẹ̀ ń béèrè owó lọ́wọ́ mi. Àṣekejì ti tọwọ́ bọnú báàgì mi, ó ti yọ fóònù mi, ò mọ̀. Wọ́n yọ fóònù mọ́ mi la. Bí ṣe ní mo wá sí tó yìí, wọ́n yọ fóònù mọ́ mi la nílùú yìí. Mo sọ fún yín, fóònù tuntun tuntun tí mo ṣe gba receipt. Mo dé ibi kún, mo kàn sún síwájú ni, mo dẹ̀ ti fún wọn lówó. Mo sún síwájú, mo wo báàgì mi, àwọn ọmọ yìí parí àfi tí máa dá àwọn ọmọ láàárọ̀ ọ̀la. Mo ní wọ́n fi France wọ̀n mí rè, wọ́n ti fi France wè mí yìí. Wọ́n yọ fóònù mọ́ mi lára tipátipá. Wọ́n yọ fóònù mọ́ bèbí kan lára nínú metro bíbà. Àjọgbé ní ojú ogun gbáyé. Ah, ṣé mo ogun gbáyé ni? Sinna, I know you were. Èèyàn mi wàláì wàláì, ẹ̀yin mọ́ mi, wàláì, mo ní mo gé káàkiri. Ah, ogun gba ilẹ̀ pè báyìí. Ọmọ yẹn ń sùn lálálẹ́, ìta la máa sùn sí ló ń ṣe ilẹ̀ alọ́mọ street ni mí. Mo ní mo gbé ọba lábẹ́ lọ́ba ní Ọjọ́ta lábẹ́gi, mo bá wọn gbé bẹ̀. Mímí mo gbé bẹ̀, mo gbé bẹ̀ fún ti mo ní mo gbé káàkiri nígbà kan tó tó pé Ọlọ́run ara orí mi padà wálé kí mo wá travel. Ọlọ́run ara mi padà wálé, wọ́n sọ pé wọ́n yọ fóònù mọ́ ọmọ ìgbòho lára. Ah ah, mo náà yọ ọmọ mi yìí, mo náà yọ ibi, mo yọ fóònù mọ́ mi lára ń bìbà. Wọ́n yọ fóònù mọ́ mi lára ní bìbà. Bí ṣe sọ pé mo wá ìsìtò lady kan, àjọ wọnú metro ńjọ́ kan, bọ̀bọ́ yẹn dẹ̀ fi scissors ya báàgì ẹ̀ báyìí. Ojú ẹ̀ bá sọ bọ́ ẹ̀ lè ṣe mẹ́rin, ó ṣe báyìí fún mi tí mo wá jókòó báyìí, mo wá wò báyìí tó fi yọ fóònù lára gẹ́ yẹn. Ó bá bọ́lẹ̀, mo bá ń wò yẹn gbò pẹ́ ni ẹ bá ṣe kí ni. Mo ní, ah, ẹni tó yọ fóònù lára ẹ̀ ti bọ́lẹ̀ ní next stop, ó yẹ̀ṣẹ̀ wá ṣe ní second stop. Mo ya gbójú kò dà lóhun ló ń ké lọ́gùn. Ṣé pé àwọn rí máa kún ìgò nígbà yẹn? Àyúrọ̀ mi ò fọ́gò bọ̀ ní máa rìn káàkiri. Èmi ò fọ́gò, mi ò gbé bí ọmọ ọ̀tá bọ̀, máa rìn káàkiri.
Irọ́ lẹni ẹ̀ ń pa àmì ìgbélógún gbayé. Ẹ má jẹ́ ká jọ gbé à ń gbéra mọ́ra ní ọmọ mi ló gbayé. Ẹ má jẹ́ ká lọ ṣe pa ọmọ mi lógun gbayé ọ̀nà pa o. Wọ́n gbé mi mọ́ra, èmi náà gbé wọn mọ́ra ni o. Àjọgbéra mọ́ra ni. Ẹ má lọ rí pé àjọgbéra mọ́ra ni, àjọgbéra mọ́ra ni. Àwọn owó náà wà ní àkẹ́. So ọmọ street ni Muyideen, ọmọ street òun ni Muyideen. Ẹ wọ́n kún bí kí ni wọ́n kún bí tí n bá ń lọ ń gbà mí, máa ń gbé bá ti níbi kan ta wà nígbà tó bá ti ń lọ báyìí báyìí, mi ṣe máa ń pa báàgì mi mọ́ra, máa ń pa báàgì mi mọ́ra báyìí ni. Bí ijọ́ yọ mí tèmi bàbá mi, a máa ń pa báàgì mọ́ra ni. Wàá ṣí báàgì ẹlẹgbà tó ṣe tó ni wọ́n máa gbé lọ ni. Comedy ni àmọ̀lé mi náà mọ̀. Ọmọ yẹn lè máa ètè ká mọ̀ pé comedy ni. Ó tọ́ ni wàláì. Ẹ ti rírú ẹ̀ yìí. So ọmọ street ni Muyideen. Muyideen Alàgbà Gabriel lọ forí kó scoping bẹ́ẹ̀ ni, ó lè ti forí kó nìyẹn. Ọlọ́run sọ pé ọ̀nà ọbẹ̀ yẹn na everywhere ni wọ́n wọ ibo ibo everywhere ni. Ọlọ́run lè sọ pé kinní nìyẹn. Ẹ wàá lè wá sọ fún pé kó kó mórí wá, kó fọrùn sílẹ̀ yẹn yẹn sí lọ, yẹn sí lọ nìyẹn. Muyideen àtìyàwó ẹ̀, ẹ jẹ́ kó fèsì ara wọn náà. Ẹ jẹ́ kí Muyideen náà, ẹ jẹ́ kó wá gbé Bíbélì, ẹ jẹ́ kó wá gbé Kùránì, ẹ jẹ́ kí ó wá búra. Voice note tó wà lọ́wọ́ yín, ẹ bá play ẹ̀ tán. Kí ni ìbùkún sọ lẹ́yìn yẹn? Torí àwa náà ti wá àti ní nǹkan tó wà ní voice note yẹn, àti ní nǹkan tó wà ní èpè ló bu, ó bujú èpè ni. Ọ̀pọ̀ tó fi máa ní kí orí platform ni máa bá wọn parọ́. Èpè ló bu nínú voice note tán lè pè tán lè play yẹn, ó bu èpè jo ni, ó èpè ló bù jo girigiri gan bóun náà. Ohun ẹ gbọ́n nínú voice yẹn. Ẹ play yòókù, àwọn ṣáà ti gbọ́ tán. Ẹ̀yin náà ẹ play yòókù lọ́dọ̀ yín. Tẹ wá jẹ́ kó ọmọ aráyé kan rí pé ṣé èèyàn tó ṣerú èpè báyìí, ṣé ó lè ṣe láṣépè báyìí fún ẹ? Èèyàn tó ṣerú èpè báyìí, ṣé ó lè ṣe láṣépè báyìí fún ẹ? So ọ̀rọ̀ ojú ẹ lọ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ má jẹ́ kí a jẹ́ kó lọ fáfáfáfà. Ẹ jọ, ẹ má yẹ ká jẹ́ kó lọ fáfáfáfà. Èmi ò ń jẹ́ kẹjọ wọn lọ fáfáfà lórí platform mi. Ẹ má yẹ ká jẹ́ kẹjọ ẹjọ́ wọn kó lọ fáfáfà. Oníkálukú ló mọ ibi tẹ́rù ẹ̀ ká sí. A lè máa fi orí gbépè káàkiri, forí gbépè. Kí ló jẹ́ kí n má gba àwọn ọjọ́ yẹn fracas? Kí lè rò pé bóyá ló jẹ́ kí n rò pé àfracas ò ṣe? Because èpè lọ́wọ́ yẹn máa ṣẹ́ káàkiri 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 káàkiri. Kò dé ń ṣe gbogbo orí náà ni. Àwọn èpè kan wà tẹ́ bá rò pé kò ní ṣe. Ṣé èpè ló fún wọn rí pamọ́? Ó ti yé yín. Kò ń ṣe gbogbo orí náà la máa ṣépè fún. Muyideen ọmọ street ni. Ẹni ó wọnú Islam, ó ti wọnú Islam náà sìn. Ẹ ti rí pé ẹni tó, ok, for example, yẹ kí n sọ̀rọ̀, yẹ kí n sọ nǹkan kan. Ìjọ tí Muyideen padà wá, àbí o, ó ní pé mo ń lọ o, ó di ẹ̀yìn ọdún kan kẹ́ ẹ tó tún rí mi. Ẹ rántí pé Oríyọmí Hasan gbẹnu sí máìkì òun ló ṣe máa padà wá sórí platform àbá ń gbẹnu sí máìkì wọn. Ó fẹ́ wà lẹ́yìn Muyideen tẹ́lẹ̀, wàláì, ó fẹ́ wà lẹ́yìn Muyideen tẹ́lẹ̀. Unstable ìwà Muyideen ló jẹ́ k'Oríyọmí sá sẹ́yìn. Unstable ìwà ẹ̀. Nígbà tí Oríyọmí tó wá bóríyọmí tó gba gbogbo ẹ̀ tán, tóríyọmí gbé lọ, Oríyọmí ò tún expect pé ó máa máa padà wá orí social media láti wá máa sọ pé wọ́n fẹ́ pa mí o, mo ti fún yín o, kíní kan kíní kan o. Kò lè stable. Muyideen ní ọmọ street ní. Tẹ́ bá fún ní 1 million sínsìn, ó máa ná tán. Kò fi ṣe kà, kò ń ṣèpè. Ẹ̀yin èèyàn, ìyá ìgbésà kìtì gbogbo èrè jàre ní gàbà tán màmí ògbà màmí ó gbé èrè jàre. Ọmọ street ní. Tẹ́ bá fún Muyideen ní 5,000, 5 million sínsìn, ó máa ná tán. Kò ń ṣe ẹ lè pé ní ọmọ anọ́tàn kínní kan. Orí títì ló ti máa jẹjẹkújẹ. Owó ìjẹkújẹ ni Muyideen need. Kó jẹun, kó sùn, kó ló mu, kó mọtí, kó yó, kó mu sìgá. Owó nǹkan tí ìyàwó Muyideen, Muyideen níyàwó ọkọ ẹnu máa ń jáde lára àrò kó tó nídìí nìyẹn. Ṣé ní tẹ bá gbé sórí, tẹ wá gbé Muyideen sórí, thank you jàre màmí fọ, tẹ bá gbé Muyideen sórí, Tẹ́ gbé sórí, tẹ́ rò pé bóyá ẹ kò máa gbé pé káàkiri ni. Àwọn tó ń pè láláìmoore, ó yé wọn. Tó bá yẹ pọ́ mọ street wise ní bó ṣe wà yẹn, kò ń ṣe street wise àwọn ẹmọ̀ kan street àwọn big babe wà kíní wà orí títì, main road, main road, ọwọ́ chájá chájá tó máa ní ẹfẹ́ ra ṣáyà, tó máa gbé pálí ilé yín lọ́wọ́, tó máa sá lọ, tó máa kó fùfú sínú pálí fún yín. Irú ibi tí Muyideen, irú ọgbọ́n tó wà lórí Muyideen nìyẹn ló ṣe sọ pé mo lè ta yín. Irú pé kẹ́ ẹ fẹ́ ra chájà, kó ti lọ mú ìwọ̀n chájà àlòkù ní street tó ti lọ ṣá tuntun ló máa fi wọ̀nyí. Tẹ́ bá sanwó tó, Muyideen ó máa pààrọ̀ mọ́ yín lọ́wọ́. Májíìkì títì ni Muyideen ní gbogbo yẹn lọ́wọ́. Mi mọ̀kọ́ tẹ́ fi lọ gbé sórí mi, mò ń sọ fún yín ni. Ọlọ́run ṣé ló ní kò ní freedom, kò ní freedom, kò ṣe ní freedom tó nídìí nìyẹn. Kó rí 20,000 lẹ́nìí, kó dẹ̀ ná tán lórí ìjókòó yẹn, kó pe gbogbo èèyàn kan jẹ́ tán, ó sì rò pé àti máa rí mi lọ́la. Ọlọ́run, bí àwọn èèyàn ṣe àwọn street, àti máa rí mi lọ́la. Àwọn ẹ̀mọ́ bí àwọn ìsàlẹ̀ Èkó, àwọn tó ń gbé ìsàlẹ̀ Èkó, tẹ́ bá mọ̀ wọ́n, inú ilé wọn ní yàrá wọn ò ṣe rí. Ẹ̀yin ará ìsàlẹ̀ Èkó, ẹ má bìnrin tí nìyẹn ṣe rí. Ṣùgbọ́n tó bá jáde síta, wọ́n á kó gbogbo ẹ̀ṣọ́. Ẹ lè bá wọn, ẹ lè wíìnì wọn nínú ká kó ẹ̀ṣọ́ sára, ká kó gbogbo ẹ̀ sọ́run, ká kó gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹ wọnú ilé wọn, toilet mi gbà ó gbanú ilé wọn mi kọjá. Ilé ẹlòmíì ò ṣe rí. Inú yàrá wọn, ẹ lè sùn, ẹ lè jẹun. Tó bá já fíjú èèyàn, ò lè jẹun nínú ìsàlẹ̀kù nínú ilé wọn bẹ̀ yẹn. Bọ́lẹ̀ ṣe ń rẹ̀ tiẹ̀ nìyẹn. Bọ́n landlord wọn ṣe ń gbabẹ̀ nìyẹn. Bọ́n ọmọ ọmọ àwọn landlord wọn ti kú, ọmọ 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 ń gba owó lé kàn bọ́ ṣe wọ́n á jẹ owó wọn lọ nìyẹn. Irú àwọn bẹ́ẹ̀ yẹn, ẹ fẹ́ bá wọn ṣe competition pé ẹ ọmọ island àtọmọ ìjọra, ẹ wá lè fẹ́ bá wọn ṣe. No, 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 ẹ ń gbé síra wọn o. Àwọn ọmọ ìjọra ọ̀tọ̀ ni o. Àwọn ọmọ ìjọra lè pa gbogbo ìgò mọ́ yín lórí. Àwọn ọmọ island yẹn máa ń túṣì ni. Ó yàtọ̀ síra. Ẹ lọ gbé ní gbogbo tí mò ń sọ yìí, ìwà wọn máa ń yàtọ̀. Kódà kó jẹ́ Èkó ní gbogbo wọn jọ ń gbé, ìwà wọn máa ń yàtọ̀. Mo jẹ́ ọmọ Èkó, tí mo bá ń gbé ní island, ọ̀tọ̀ ní báwọn ará Mushin ṣe ń ṣe. Ẹ wo, tẹ bá ń gbé Mushin lásán, ṣe rí àwọn ìdí òro, ọ̀tọ̀ ni. Àwọn tí kí lórúkọ tí bí ibi inú ọjà yẹn, ọ̀tọ̀ ni wá wọn. Àwọn tagánrán, ṣé rí agbọ́nrán àti ìdí òro, ẹjọ́ ṣó jìnnà síra wọn? Kó jìnnà, ṣùgbọ́n ìwà tágọ́rán ń wù, ìdí òro ò wú bẹ́ẹ̀. Ó yàtọ̀ síra wọn, ó yàtọ̀ síra wọn. Mo ní mo rìn, mo ṣe bí mi ìgbà tó ṣe pé bí náà gbé mi sí, ṣe bí mo wá bí ni. Ìwà wọn yàtọ̀. Kí ló máa mú wọn ṣe carnival tó máa yàtọ̀ tọ̀? Kí ló máa mú wọn ṣe carnival? Carnival òdí òro tí junction yàtọ̀. Ó ní kó lọ́hùn style by style ní. Ó ní kálukú dènà. Tí ọmọ ìdí òro bá dé bí báyìí sìn, àti mọ̀ tó ọmọ Ògùn gbáyé tó má débí, wọ́n sọ pé ọmọ Ògùn gbáyé ló wà ní oṣù ọmọ ìdí òro. Ìwà wọn máa ń yàtọ̀ tọ̀. Bẹ́ẹ̀ náà ni wàá Muyideen ṣe rí. Ẹni tẹ́ lọ mú lórí Charger Street, tẹ́ wá kó wá sí chọ́ọ̀chì, ṣé expect kó máa forí balẹ̀ ẹnu chọ́ọ̀chì yín ni? Ẹ wá ní tó ẹ fẹ́ pé toilet tó ń fọ̀ tí ó ṣe pé ó fẹ́ máa rí gbó nínú toilet yín, kò lè yá lára. Àbí ọtí lẹ̀ múnú toilet lẹ́mú yòókù fún ni, kò lè yá lára. Gbogbo yẹn bí ẹni tó ń fìyà jẹ ni. Ẹ jẹ́ kó jẹ́ bó ṣe wà nù street nsìn, tó ti ní freedom, tó ti wà ń ta. Àwọn tó gbé, àdúrà lè má gbà fún wọn gbogbo àti má di pé ẹ mà ní kábàámọ̀. Tó bá yẹ pé mọ mí ní street talks, ẹ fi bọ̀bọ́ yìí sílẹ̀, ẹ ràn lọ́wọ́ bó ṣe kẹ́ ràn lọ́wọ́, ẹ monitor bó ṣe kẹ́ monitor ẹ̀ dé. Ṣùgbọ́n ẹ má wàá sórí social media bí ẹni pé ẹ ti gbé gbogbo kíní ẹ̀ sórí pé bóyá ẹ ń get views, àwọn èèyàn fún yín ní tap tap tap, kíní kan kíní kan. Ọ̀gbẹ́ni Paul ẹ̀ ń bẹ̀ ṣòṣù ọmọ street wise ni ọmọ ìwọ náà wá. Mo mọ̀ pé wọn náà wá jẹ bó ṣe kó jẹ, ṣùgbọ́n jẹ́ níwọ̀nba nà má forí ẹ̀ gbèpè. Èpè máa ń jà. Bí lọ́wọ́n tó ṣe fracas, bèèrè lọ́wọ́n tó ṣe fracas, bèèrè lọ́wọ́n. Èpè máa ń jà pé kò ń jà ẹ̀rọ ni. Ó máa ń já ẹ̀mí fracas. Mo ti mọ̀ pé péjà mo ní mo jókòó bá mo wo sákù lọ, èpè ń jà ṣá, ó ń jà. Èpè wo ni ó ń jà? Ó máa ń jà. So mi ní kẹ́ má gbé mọ́ra, mi ní kẹ́ má gbà support. Ẹ ṣe kí ni? Ẹ withdraw díẹ̀. Ẹ jẹ́ kí bọ̀bọ̀ yẹn lẹ́kọ̀ọ́ lọ ṣe street wise ẹ lọ nípa àwọn tó ń ta tẹ́tẹ́, tó mu gbó, tó mu sìgá.
The same thing ó dẹ̀ bí bàbá ẹ̀ náà ṣe ń ṣe nìyẹn. Mi ìwé daddy ẹ̀, but aṣáàgbọ́ sórí daddy ẹ̀ pé bóyá ṣe nìyẹn. Ṣé kílẹ̀ fi máa ẹjọ́ ọmọ títí yín wọ́n ṣépè fún yín torí ọmọ yín, wọ́n wá mọ́ ọmọ ọlọ́mọ, wọ́n ṣépè fẹ́yìn nítorí all the way pé ẹ wà lórí òtítọ́ dá òtítọ́. Ṣé ilẹ̀ tọ́ dàgbà ní sọ́mọ yín ni? Ẹ ṣe máa gbọ́ ọmọ ọlọ́mọ, ọmọ máa torí ọmọ tí ò tẹ́ ẹ̀ mọ̀ rí. Mímọ̀ pé wọ́n ní ẹni tí wọ́n bá ní láti ṣèwọ̀n fún òun náà lẹ́nì kejì rẹ tọ́jú rẹ kó jẹ́ bí èpè. Ẹjọ́ ẹ bọ́lẹ̀ ń dìdò ọmọ títí wọn ṣépè fún yín, ọmọ títí wà nílé ẹ̀ ń tọ́ ẹ máa mọ́ ọmọ lọ́ọ̀mọ́ ọmọ máa gbé pèlè ọmọ ọmọ ah nínú ìdí ni ò dáa. Nice person ni, ṣùgbọ́n street wise ni, ó ti wise. Ṣé mọ bó ṣe ṣe kékeré dàgbà ni? Number one kan tí máa kọ́kọ́ rò nìyẹn. Tí bá réyàn tó bá ń bú mi, ẹ̀mọ́ tí máa ń rò, màá ní báwo ló ṣe ṣe kékeré, àwọn olórin sí ó wà nínú city wa ń bí báyìí náà. Ó tọ́ ni náà. Kí n jà go to book of Ògbóró ọgbàrà. Èpè wo ni ò ń jà? Èpè wo ni ò ń jà? Èpè wo ni ò kí ń jà? Kò sípè tí ò kí ń jà. Ọmọ mi omi ọ̀hún ṣépè fún mi torí ọmọ mi, ọmọ á ṣépè fún mi torí ọmọ tí mi mọ bó ṣe ṣe kékeré, mi mọ bó ṣe jẹun kékeré. Ọmọ 20 ọdún, 40 years old, ni màmá wa bọ́ síta, ni màmá wa ṣe ṣòfún, ni màmá wa gbèpè lórí ẹ̀. Gbà tó wà ní 10 years, ṣé mo mọ̀? 15, 20, 30, 3 years ago, ṣé mo mọ̀? Gbogbo wọn tó ti gbé wá sórí social media tó fi gbèpè gbèpè bó ló wà. Gébú dà lé ní gébú kékan báyìí, kékeré báyìí, tó ń ṣe Oṣòdì káàkiri. Àwọn tó gbé Sùláìmọ̀ sórí tó ń gba ìpè lórí ẹ̀ṣán jù sílẹ̀ ni, because kò ń ṣe pé wọ́n ìkà ni wọ́n. Ibi tó tọ́ ni ibi tó ti ṣe kékeré ṣe mọ́ ni bó ṣe tọ́ yín yàtọ̀ sí bó ṣe tọ́ mi, bá ṣe máa ń gbọ́rọ̀ yàtọ̀ sí tẹ́lẹ̀ mi báyìí lómi á ìgbọ́rọ̀ wa yàtọ̀. Àwọn méjèèjì jọ rí ọ̀ràn èyí àbí o, àwọn méjì ọ̀rọ̀ rẹ ni ikọ́ tí alàgbà gébẹ̀ náà àti jókòó àti rò pé àfọwọ́fà mi ni tí bá kàn jáde tí ń ṣe kíni àfọwọ́fà ẹ̀ ni, torí ọmọ yìí sọ fún mi pé mo lè ta yìí, ó ní mo nídìí 150 ká ní ó dẹ̀ rí red light yẹn, ó dẹ̀ ti wá rí bí o ti rí bẹ́ẹ̀ náà nìyẹn. Ọlọ́run dẹ̀ ti ṣe kínní. So ẹ jẹ́ kí ẹ wá ń tó pé ẹ wá ń gbé pé wá lè kú fún Muyideen nìkan ni mo lè kú fún. Kí lè kú fún? Ṣẹ́ tọ́ ni ṣé ń gbé lẹ́kọ̀ọ́? Mo ṣẹ̀fẹ̀ yín tẹ̀ ń jáde abroad lẹ́ ń gbé náà. Ẹ lọ síbi tọmọ yẹn ń gbé, ẹ lọ ṣalámí alámí, bí akẹ́ rán mi lọ kíní kí bí ẹ fún mi, ẹ rán mi kí n máa ṣalámí, máa gbé wa ìjáde láàrin ìṣẹ́jú kan fún yín níbi tẹ́rí tó ń gbé yẹn. Ẹ lọ ṣalámí, ẹ lọ ṣe alámí, ẹ má kàn máa fún lówó, ẹ lọ ṣe alámí ibi tẹ́ gbà fún sìn. Wọ́n ròyìn náà, ó ní tó bá ti mu kinní yẹn, gbogbo kò dẹ́ ṣòwò nìkan, wọ́n máa ní ẹlòmíì kinní yẹn méjì ló máa, ẹlòmíì ó lè mu, ó máa wò sú, ẹlòmíì àmú á sọ gbogbo ọ̀rọ̀ tán, ẹlòmíì àmú ajá. Bí kinní yẹn ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. So ẹ lọ ṣe alámí ẹ lọ ṣe alámí Muyideen. Kò ṣe pé Muyideen lè èèyàn burúkú, Muyideen ò kì í ṣe èèyàn burúkú, bó ṣe brought ẹ ni ọkọ lọ ṣe alámí, ó tọ́ ni. Ee, mi ò tiẹ̀ wá múrí, ṣùgbọ́n mo rẹ́ni tó ti múrí exactly bí Muyideen ṣe ṣe ló yẹn ṣe. Kò gbọ́ràn. Èmi á kú fún èèyàn bẹ́ẹ̀ yẹn tí mo mọ̀ pé mo ti rí èèyàn bẹ́ẹ̀ yẹn ní mo ní rí èèyàn bẹ́ẹ̀ yẹn ní kàwọ́ náà. Ẹ lọ ṣe alámí, ẹ má rò pọ́n kí n parọ́. Kò dàbí bí tó má débi tó ti fẹ́ mọtí, kò dàbí tó má débi tó fẹ́ mọ ní. Ẹ lọ ṣe alámí kẹ́ máa wò. Muyideen náà ṣèyàn burúkú, but brought up ẹ̀ níbi tó ti gbé ni, orí ọmọ street ni. Ẹ̀yin ẹ̀gbẹ́ lọ́mọ street, ẹ wá sọ pé ẹ reverse. Ẹ ti àìmọye ẹ ti lose, àwọn èèyàn ti lose ara wọn lórí ọ̀rọ̀ Muyideen yìí. Kò lẹ́ ṣe Muyideen nìkan tó ń dẹ̀wọ̀n ẹ̀ máa ní, because tí wọ́n bá ti nǹkan bá ti tí bàtà bá ti ń ro kòtò bá ti ń ro, ẹ̀mí máa sá ni. Ẹni yìí sẹ́ mo ní mo understand kínní, mo léèyàn kan lára mi bí Muyideen ṣe rí yẹn ni ní òun bàjá, ó lè lọ sáà kó má pè mí mọ́. Ìjọba tó pè mí, "Hello, hello, is that me? Ẹ wà òkè agúntí ń pè yẹn ẹ̀kú dáhùn ṣáàdé rí nǹkan kan rí ò pé kíní kan kíní kan." Ẹ bá fún lówó, kò ní bá fún ní owó nísìn, ó lè ta after 3 months kó tó tún rí mi pè, àbí 4 months kó tó tún rí kó pè mí. Tó bá tún máa pè mí, tẹ́ bá nírú ẹ̀ ní family yìí, ẹ mọ̀ pé bí Muyideen ṣe wà yẹn, kò kí hàn kí ṣèyàn burúkú o. Number one, ẹ má rò pọ́n kí n parọ́ o. Ó máa ń dórí stage kan, ó máa ń parọ́ o, ó máa ń parọ́. Irọ́ bíi mẹ́ta tí Muyideen ti pa tí mo lè bá yín já níbí báyìí, já já já. Mimic number one, ó wà ń bẹ̀, kò rí sọ́dẹ̀ ni, kò rí mimic yẹn sọ́dẹ̀ ni. Ibi tí Muyideen ń gbé tẹ́lẹ̀, Ṣé ẹ lọ síbẹ̀? Ilé ibi tó ń gbé, ẹ lọ ṣalámí. Ṣọ́ọ̀bù tẹ̀yìn wá gbà fún sìn, ẹ lọ wò ó ń bẹ̀. Ẹ má kàn gbé e, ó ní ìdìrànlọ́wọ́, ẹ ràn lọ́wọ́, ẹ fún ní nǹkan tó yẹ fún, ṣùgbọ́n ẹ má wàá kú fún bíi pé yéé. A nírú wọn nú ẹbí, a nírú wọn lọ́rọ̀, a nírú wọn ládùúgbò. Wọn tó tajà lórí orí street. Ẹ tí rí, ẹ fẹ́ ra pure water, wọ́n dẹ̀ ti fún pure water ẹ báyìí, wọ́n ti fún pure water ni mo sọ fún yín yìí o. Ẹ dẹ̀ ti fún mi pure water ìyẹn, ẹ dẹ̀ ti fún wọn lówó tán, èyí tí yóò so omi bẹ̀ náà gbélé yín lọ́wọ́, mọ́tò yín dẹ̀ ti move. Ẹ wá já fò, atẹ́gùn ló fẹ́ sí yín lẹ́nu. Ó níbi kan tí gbogbo wọn máa ń sùn sí tó bá di lálẹ́, tó bá ṣe kóun títì yẹn, ẹ lọ, ó níbi kan tí gbogbo wọn máa ń sùn sí. Ọ̀hún níwẹ̀ bọ́dún ṣe máa jí láàárọ̀ ọjọ́ kejì, wọn ní fọ́nú, wọn ní fọ́nú, wọn níwẹ̀. Bọ́dún ṣe máa jí láàárọ̀ ọjọ́ kejì nìyẹn, wọ́n tún sí ń lọ nìyẹn. Ó jẹ́ àárín oṣù kan, tójò bá rọ̀, òjò tó ń rọ̀ òun nìwẹ̀ wọn. Tójò bá ti rọ̀, wọn ò ní wẹ̀. Òjò tó máa pa wọ́n yẹn, òun náà fi ń wẹ̀. Ọmọ street lẹ lọ gbé náà, ẹ dẹ̀ wá fẹ́ máa kú fún ọmọ street. Agbára wa tà yín dànù. Mo lè tẹ́ tó sọ yẹn kò fi ṣèkà. Wọ́n á tà yín, wọ́n á gbé yín tà, wọ́n á da gbogbo òlúmọ́ yín lórí. Jẹ́jẹ́ ẹ̀ ló jókòó, kí náà lọ gbé fún? Jẹ́jẹ́ wọn náà lọ jókòó, kí náà lọ gbé fún? Látìgbà yẹn, ṣe ní kí bàbá yẹn lọ gbọ́ ọmọ street wọn? Tó bá gba ibi tó ti gbé Muyideen nìgan, ó máa ń speed mọ́tò ẹ̀. Tó bá gba ibi tó ti gbé Muyideen, ó máa ń wind up ni. Kò ń fẹ́ ronú tó ní gbogbo àni gúgúrú á ní ẹ bá mi, kò ń gbá ibi tó dọ̀pù wà. Ó máa ń lọ ní kọ́wọ́n èèyàn bóun clear road pé ṣó dọ̀pù sí, torí kò fẹ́ pàdé ọmọ street mi. Torí tó bá pàdé ọmọ street, ìdí Muyideen ṣe fún ṣé wàá rí Muyideen tiẹ̀, wọ́n tó wá gbé yẹn, tí alàgbà Gabriel bá tó bá kọjá, ẹ̀rí tó ní òun níyàwó rí, ẹni tó lóun ò níyàwó rí, at the end of the day ó tún ní Muyideen ó lóun ò mọ èjì òun níjọ́ tó kọ́kọ́ gbé. Ìgbà tó ń tọrọ wádà, Muyideen òun for 40 years, ó lóun ò mọ èjì òun, ó lóun ò mọ bí tí family òun àgbà tó ń mú dé lọ yẹ. Ẹ sọ̀rọ̀ báyìí, kó parọ́, ọmọ street ni Muyideen, ò parọ́, ọmọ street ni. Ẹ gẹ̀tẹ̀ ni. Tí alàgbà Gabriel tó bá gba ibi tí tó gbé Muyideen kọjá, ó máa ń speed ni. Ọlọ́run kò ní speed, ó máa sá eré ni. Mi sọ̀kan fún yín pé tó bá tún tún ministry mi wà, kò ní gba bí tí kò ní rí Muyideen yẹn gbé. Níjọ́ tó ti ń help ẹlòmíì, ṣẹ́ni kó help ọmọ ṣọ́, kó lọ gbé aláràn, kó lọ gbé yẹn kan pé iye òde ó help now. Ojoojúmọ́ free food lánàá. Mo wo fídíò lánàá, mo fi wọ́n èèyàn kan tó wà lẹ́gbẹ̀ẹ́, mo ní ah, àwọn ìyá yẹn wọ́n lọ jìbà bẹ́ẹ̀ ni gbogbo wọn jẹun, gbogbo wọn jẹun lánàá. Mo ní wò bu ẹ̀yin tẹ́ pèsè Ọlọ́run, èmi gan ṣàdúrà, mi ò fi wọn náírà síbẹ̀ o, mo kàn ṣàdúrà fẹ́ ni àwọn gbogbo wọn tó pèsè fún wọn ni. Àtijọ́ yẹn, ṣẹ́ni kó lọ gbé anybody anyhow ní bus stop, kó ní kó máa òun fẹ́ fi kọ́lé fún, ó kọ́lé fún parí olódò, ó ṣe fún parí olódò náà, ẹ ó ṣe tìyá àbíjọ amáráyé lè náà. Àyèmọ́yẹ lómi ọlọ́mọ mẹ́ta, ọlọ́mọ mẹ́fà, ó gbó wọn ló ṣe fún tí Muyideen nìyí, torí ó lọ gbé nínú street ni. Òun lọ́wọ́ yẹn ṣe fi ń bi pé ó sọ pé mo lè tà ẹ́. Ó sọ kò òun alágbáyé rẹ̀ pé àwọn ọmọ náà ohun street ni ó ti lọ fàfàfà tí bó ṣe wà yẹn, tó bá gbẹ́ni tó jẹ́ Muyideen náà máa sáré ni. Alàgbà máa sá ìjọ tán lọ máa ń sá eré ni. Ó ti ṣó ẹ̀ ń pẹ́pẹ́ torí àwọn èèyàn gbẹnu kó lórí ọ̀rọ̀ yìí. Ó dẹ̀ mú, ó dẹ̀ ń tàbùkù bá bàbá yìí, torí tá bá máa sọ̀rọ̀, tá bá máa sọ̀rọ̀ lọ, a máa tọ̀ tá bá wọn pé bàbá ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe náà ò dáa, ẹ̀yin náà kílẹ̀ lọ gbé fún ṣẹ́rí pa máa sọ̀rọ̀ bá ọ̀pọ̀ pa mọ̀ pé ìtí Muyideen ṣe ò dáa. Muyideen náà máa sọ pé Muyideen ọmọ street ni, kílẹ̀ lọ gbé fún, kò parọ́. Ṣẹ́rí pé àwọn méjèèjì mi jọ bú wọn, àtàlàgbà àti kíní. Hello, ẹ̀rẹ́ kásán ti wà lórí ètò.
Hello, ọ̀rẹ́ mi.
Èmi nìyẹn.
Ẹ káàsán. Báwo lọ̀dọ̀ yín?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdẹ̀kú akú ètò.
Àwa nìyẹn.
Ṣé rí alákọ̀ọ́kọ́?
Àwọn èèyàn mọ nǹkan tó ń pè ní ọmọ street.
Bẹ́ẹ̀ ni o.
Tó bá mọ nǹkan tó ń pè ní ọmọ street, wọn ò ní dá Muyideen lóhùn.
Ọlọ́run.
Wọ́n á fún Muyideen ní nǹkan tó fẹ́ fún wọn. Wọ́n á dẹ̀ ṣe kí ni wọ́n á ṣe sílẹ̀.
Ọlọ́run.
Ṣé rí àwọn tó kọ́ Muyideen bó ṣe ń record? Wọ́n ti kọ́ níṣẹ́, Muyideen máa máa record wọn náà. Ẹ jókòó kẹ́ fọwọ́ lẹ́rán.
Báyìí lẹ́yìn mọ̀.
Látòrí 6 months ọ̀rọ̀ ọdún kan ní ìsìn, Muyideen máa ta àwọn tó ń gbèjà ẹ̀. Muyideen fún ara ẹ̀ ló máa ta àwọn tó ń gbèjà because wọ́n ti kọ́ níṣẹ́. Wọ́n ti kọ́ níṣẹ́. So kò ṣe rí ilé ayé yìí, tit for tat ní ṣe jẹ́ àwọn àfáà gan tó wà ní nkí àwọn tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n fẹ́ assist ẹ̀, ó yẹ kó àwọn àfáà yẹn gan ti kọ́ ọ̀dọ̀ ẹ̀ wípé má lọ sórí social media mọ́. Tó bá mọ̀, tó bá jẹ́ pé wọ́n fẹ́ help ẹ̀ lóòótọ́ àti lódodo, tí kì í ṣe pé bí àwọn náà.
Wọ́n ṣẹlẹ̀ ní kó má lọ, ó lè lọ sórí social media. Ẹ mọ̀ pé orí ìgbà náà.
But ó yẹ kó kọ́ṣọ ẹ̀. Ó yẹ kó kọ́ṣọ ẹ̀ wípé kó má sọ̀rọ̀ ní kankan nípa Àgbàlá Gabriel mọ́. Ṣe rí tí gbogbo nǹkan bá dá pẹ́rẹ́, tí kò sí nǹkan kan mọ́, ẹ Muyideen sì máa padà wá bẹ Àgbàlá Gabriel. Àwọn tó bẹ Muyideen ṣe, Muyideen sì máa sọ̀rọ̀ síta. Àwọn méjèèjì ni wọ́n jọ ẹ̀kọ́ ara wọn lótìtọ́ àti lódodo. Bọ́ tó bá jẹ́ pé èmi nìyàwó Muyideen, mi ò lè tẹ̀lé lọ. First time tí Muyideen kọ́kọ́ jáde, ó lóun ká ìyàwó òun pẹ̀lú Àgbàlá Gabriel. Ṣé irú obìnrin báyẹn no, ṣé irú obìnrin báyẹn, ṣó máa tẹ̀lé ọkọ ẹ̀ lọ?
Àìláì.
Ṣé kò ti risk báyẹn? Ó ti risk. A kàn ń blame lady yẹn ni. A ní kò sọ bẹ́ẹ̀ la lè sọ wípé ó yẹ kí lady yẹn tẹ̀lé lọ. Ṣé you understand?
Bẹ́ẹ̀ni.
So gẹ́gẹ́ bíi tèmi, àwọn tó ń gbèpè, wọ́n kàn ń forí wọn gbèpè nítorí ọmọ ọlọ́mọ. Ọmọ tí yín ò pa yín, ọmọ ọlọ́mọ ló wá fẹ́ pa yín. Ìpè ayélujára dẹ̀ ló yára jàyàn jù.
Ah, ayélujára ni o.
Ayélujára.
Mi máa tẹnu fáwọn èèyàn. Wo ìsìn orí ayélujára, ó dà pé bẹ́ẹ̀ lọ́lọ́run gan wà. Tó bá fẹ́ gbàdúrà, wá gbàdúrà lórí ibi.
Ẹ lè rí mi kí n wá. Ó ti pẹ́ tí mo ti wá sórí Facebook last. Mo ń lọ wo fíìmù jẹ́jẹ́ ni, torí ibi tó ti ń ṣẹ́gun, mi ò fẹ́ wàhálà.
Ọlọ́run.
Ọlọ́run aláàánú kó ṣàánú wa.
Àmín.
Ẹ kú ètò.
Àmì, ẹ ṣé gan, ẹ ṣé mà. Ó tọ́ ni o. Ṣe rí nísìn, ó dàbí pé èpè orí social media fast. Ìdí ni pé Ọlọ́run new century tá a wà yìí, Ọlọ́run social media ni. Bẹ̀rù Muyideen nìkan with his èpè orí social media fast, because nǹkan táwọn èèyàn mọ̀ ni pé tá bá fẹ́ kírun, orí social media; tá bá fẹ́ lọ sí mọ́ṣáláṣí, orí social media; tá bá fẹ́ lọ ṣọ́ọ̀ṣì, orí social media; tá bá fẹ́ gbàdúrà, orí social media; tá bá ṣe ohun rere, orí social media; à ń celebrate ní orí social media ni. Tá bá celebrate nínú ilé, ó lè máa go viral. Ṣé tó bá celebrate yẹ, ṣebí inú ilé ẹ̀ nìkan ló máa mọ̀, wọ́n tó wà ní street yẹn ni. But tá bá celebrate lórí social media, gbogbo ìlú all over the world ló máa rí ẹ. Wọn ò mọ ẹ rí o, wọn á dẹ̀ máa ṣe prayer fún ẹ. Wá wo adúrú ìlú tó wà ní orí, tó wà lábẹ́ sọ́mọ̀ yìí, wá wo adúrú ẹ̀. So the same thing náà ni bí fídíò ṣe máa ń go viral. Ọ̀rẹ́ mi kan, ó wà ní South Africa. Mo ń ṣe show kan ní last week, wọ́n náà ọ̀rẹ́ mo rí show kan tó tẹ̀ ṣe náà, show mo ṣe, ó wá sọ fún mi ní South Africa. Kò dẹ́ ṣe òun nìkan, oríṣiríṣi gbogbo all over the world ní show wa máa ń dé. Ok, show tó ń ṣe tí two millions millions wò, one point something wò, 3.4 million, oríṣiríṣi. Ṣé o mọ ibi tó ti ń wá ni? So orí social media yìí ó gbẹgẹ́. Òun ni ṣe máa sọ fẹ́ lómi pé ẹ má lọ jà, ẹ má forí gbé pé ẹ má lọ gbèjọ oníjà. Má ti torí pé mo like ẹ, tíjà bá dé, mi ò ní gbèjẹ. Mo máa ń tẹnu mọ́ láti jẹ́ tí mo ti dáṣọ mi sílẹ̀, mi ò ń gbèjẹ èèyàn, mi ò fi ṣèkà, mi máa sá sẹ́yìn. Ẹ bá pè mí lọ́lẹ̀, jẹ́njọ́ lẹ níwọ̀n bá tó jẹ́ pé nínú mi, mo mọ̀ pé ọ̀lẹ Jésù ni mo jẹ́. Ìwọ jẹ́njọ́ lẹ tiẹ̀, jẹ́ kí n jọ́lẹ̀ Jésù. Mi ò ní bá wọn dá sí ègbò lọ́tọ̀ ni ó jẹ́njọ́ máa lẹ́ làmọ̀rí àmọ̀rí ò ní dá sí, mo máa sá because mi mọ̀ ó ní àgbà tó jù sí kòtò ṣòbónú ká wájú lọ gbọ́n ni, àbí wà lè ṣe máa ń sọ èèyàn ń jù sí kòtò wájú máa ṣé kí n tẹ̀lé kí n lọ já sínú kòtò yẹn ni. Mi rọ̀ máa sá padà sẹ́yìn. Àìmọye lòmíì ọmọ àmọ́ mi ò ní dá sí i. Ayé gbẹgẹ màmá mi, èèyàn ló ti kú lánàá, ló kú lé wọ́n ti sèèyàn léni, ẹlòmíì dẹ̀ ti bímọ léni. Ìjà oníjà mi ò ní lọ bẹ́ẹ̀ gbé. Bí mo mọ̀ tẹ́tí bẹ̀rẹ̀ já yín bọ̀, mo máa ń sọ láti jẹ́ tí mo ti dé, máa ní mo mọ̀ tẹ́tí ti bẹ̀rẹ̀ já yín bọ̀, tẹ́ wá ní kí bá yín gbé láti bẹ̀.
That is the reason why mo ní mo sọ pé mo máa everybody ẹ̀gbọ́n tí mo bá kiri máa rìn kiri social media, ó tọ́ ni ẹ máa bá mi káàkiri, máa ń wò wọ́n ni. But mi ò ní support ẹ fà burú, mi ò ní support ẹ. Tó bá yẹ kí n sọ, tó bá yẹ kí wọ́n ti ń jà, mo kàn lè gbẹnu sí kíjà yẹn lè ṣe díẹ̀, mo dẹ̀ ti gbẹnu kó ń bẹ̀. Ìyẹn ò ní pé kí n support àwọn méjì náà, òun kàn máa ní one love ni. Ó tọ́ ni ìjà tí òun ṣe tèmi mi ó tẹlómi nínú wọn, ó ní personal kínní ni. Mo sọ fún yín náà, èèyàn kan ló wá comment ìjọ kan, ọ̀tọ̀ nìkan tí mò ń ṣe, ó dẹ̀ bọ́ sí bíbáyìí, ó bẹ̀rẹ̀ sí ń bú, ó ní ó kọ òkété àti olórí burúkú olójúkújú kan. Ẹjọ́ tó lọ́nà, ẹ bá mi pa kínní yẹn rẹ. Ọ̀rọ̀ tí mo ń sọ bíbáyìí kò ń ṣe yẹn, mo dẹ̀ delete ẹ̀. Ó dẹ̀ ó wá sórí platform mi, mo wá sórí platform ẹ̀, ó insult mi. Ẹ jọ ìwọ, mo wá lọ sínú inbox ẹni yẹn gbà ẹni tó rojọ́ káàkiri yẹn o. Mo wá lọ síbẹ̀, mo ní à, ó ní àmọ́rí, "You are rude." Mo rántí kan tó kọ, "You are rude." Mo ní rude bá. Mo wá lọ síbẹ̀, mo ní à, mo wá lọ, èmi sọ̀rọ̀ pé èèyàn tí mo sọ̀rọ̀, mo ní à, sis, it's not I'm rude, I'm just trying to be careful ni, please ma. Mo tẹ̀lé pé èèyàn tí mo tún lọ sí ní bọ́ọ̀sì ẹ̀, mo tún lọ message sílẹ̀ o. Tó bá ti wá bí kan báyìí, she is rude, ẹ I unfollow her. Unfollow mi, ó ṣe kúkú unfollow mi kí n mọ̀ pé mo ní peace of mind. Mo ṣe ṣòtàn gbà mí, ẹ ti máa bú wọn tó ẹni wọn tó ṣe ṣòyẹ, wọn kì í sùn, because wọ́n mọ̀ pé kan tó wọn ṣe kó ṣe gbogbo wọn náà máa ń sùn, wọn kì í sùn. Ẹni tí wọ́n ń gbèjà tó fọwọ́ rẹ tó ń sùn, tí wọ́n wá lọ ń gba èpè sórí. Ṣe bí ọ̀rọ̀ kan ní Aishata Dambili, àbí kí lorúkọ àǹtí yẹn, Aishata Dambili tó ń jà ní Stratford tó yẹn kan sọ fún mi sórí yẹn pẹ̀lú òun àti AJ. Ẹni yẹn sọ fún mi pé ọ̀rọ̀ ìjà 6 years ago, pé èmi ò tí àwọn show yẹn ni wá sọ fún mọ́sá lọ́wọ́ show yẹn padà. Mo wá lọ́wọ́ show yẹn pé 6 years ago ni Aishata Jambili, àbí kí ló ń pè, ṣé Jambili dẹ̀ náà ní àǹtí yẹn jẹ́? Tí bá gbàgbé, má bínú o. Ṣé Jambili lórúkọ yín? Aishata Jambili, ọjọ́ ṣàpè lórúkọ tí mo bí àmọ́ lè pé dáadáa. Wọ́n ní ó ń bèbè nígbà yẹn ni. Ẹ bèrè pé kí làǹtí yẹn ṣe? Ó wà ní ọ̀dọ̀ other team ni tó ń jà, ìjà tí ò kàn. Ṣebí ìjà 6 years ago ní ò lè sùn dé ní ọdún kẹfà, kéèyàn dẹ̀ sì gbé ọ̀rọ̀ ọdún kẹfà, ọdún kejì gan mi ò gbé sí àná gan bí ọ̀rọ̀ yẹn tó wà ṣẹlẹ̀, mi ti gbàgbé. Kéèyàn dẹ̀ sì gbé ọ̀rọ̀ yẹn sínú, kó dẹ̀ sì sọ pé àlóhùn sì ń wá foríjì ẹni yìí sẹ̀, òun sì ń wá foríjì ẹni yìí sẹ̀. Lórí kíni? Lórí pé mo lọ gbèjà all the ways ẹ mo like team kan, mo fẹ́ jà. No, that is this. But tẹ́ni yẹn kọ́, ó ní I have a follower and I tell my friend ẹ̀ ṣùgbọ́n ní I unfollow me o. If that will make me to have peace and you not to have, unfollow me. I don't believe you unfollow unfollow. Ṣé wọ́n mẹ́fà tó fẹ́ unfollow mi yẹn? Ṣé ẹni mi ò fi ẹ́ kó page mi jọ náà? Mi ò fi ẹ́ kó page mi jọ. Ká níwọ̀ mo fi mo tag orúkọ ẹ nígbà tí mo fẹ́ ṣe page bóyá kọ́ mo bá yẹ̀wò, mo fẹ́ kérò jọ nìyẹn. Níwọ̀n ìgbà tí mo bá ti fi ẹ́ kérò jọ, you can move, because tó bá délé tán, ẹ̀yin náà lè máa sọ pé she don't know how to the time to stop, she don't know the time to stop. Èmi kí ẹ wo ìjà 6 years kí Àìsàtà yẹn tó ṣẹ̀ṣẹ̀ wá ń bẹ̀bẹ̀ ń sìn, because ó mọ̀ pé ẹni yẹn ò ṣiṣẹ́ òun. Bóyá ó ti ní ọ̀rọ̀ ìkọ̀kọ̀ kan tẹ́ni yẹn sọ sí gbèsè ayé tí wọ́n tó mọ̀ pé kí ní ìmọ̀ máa ṣe, kí làwọn ṣe é fún tá a máa padà tá ní ilé sùn tá a máa bẹ̀bẹ̀. Ìgbà tẹ́ni yẹn dẹ̀ dùn pé ẹgbẹ́ ni mi ò bẹ́ni tó nǹkan sí bíbá ìjà parẹ́, mi ò bá wọn jà, mi ò ní ẹni tí mò ń bá jà lórí social media, èmi àti wọn ò jà. Ṣebí ẹni tẹ́ bá jọ bá jà, mi ò dẹ̀ lẹ́ni tí mò ń gbèjà kábà ní èmi ò ń ṣe bọ́yọ̀ wọn ṣe máa ń ṣe I love your kan. Wọ́n mọ̀ mi àtọkọ mi, mo love wọn náà. Wáyé tí máa ṣe dé lórí ayélujára tí wọ́n pé ìwọ kọ́ ló fún mi ní nǹkan kan. Mi ti lọ bí iṣẹ́ láàárọ̀, ìmọ̀ ti dé náà, ó mọ iye tí mo ti pa ni. Mo mọ̀ mi ẹ gẹ̀ẹ́sì ẹ̀. Ṣé gbogbo nǹkan tí mo ní ni màmá flaunt fún ẹ bíbà yìí ni? Men looking at me, ṣé ò ní mo rí èèyàn tí mo jẹ́ ni? Ṣé ìwọ tó jẹ́ pé kò ṣe ìwọ ló fún mi níṣẹ́ ń bí? Ìwọ kọ́ ló fún mi nílé tí mò ń gbé? Ìwọ gbọ́dọ̀ sọ pé ó ń wá ìgbé ìgbélu, ó gbéwèé ìgbélu yẹn lé mi lọ́wọ́ ngbà tí ó gẹ̀tẹ̀. Ṣé ìwọ ni màá wá torí pé ìwọ ẹyọ kan yóò bá mi sọ̀rọ̀ ni màá wá, àbí ìwọ mélòó kan? Mi ò níyẹn. Níwọ̀n ìgbà tó wọn tí mo tó wọn ẹni love your family, mú ẹbí ẹ mọ́ra. Kò sọmọ ẹbí ìyá bàbá kan gbọ̀mọ́ tí family mo sọ o. Tó bá jẹ́ pé ọmọ ẹ ló bí, jẹ́ kọ́mọ ẹ jẹ́ ẹbí ẹ, ọkọ ẹ. Tó bá jẹ́ pé oníyàwó, jẹ́ kíyàwó ẹ jẹ́ priority ẹ. Not all this social media of a thing tó wá lọ ń gbèjà. Ẹ wo nǹkan tí àǹtí yẹn wá ṣe, wá bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀. Mo dẹ̀ wo, mo dẹ̀ ní, ah, ìjà ọdún kẹfà.
Because ó mọ̀ pé òun ṣe ẹni yẹn. Ọdún 6 bẹ́ẹ̀ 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 lọ́wọ́ ẹlòmíì tó ti lọ lọ́ndàjí tó ṣe, ẹlòmíì sì wá bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ wọn padà, ṣùgbọ́n opportunity ẹlòmíì ò sí tó fi máa, ẹlòmíì bó ṣe wà yẹn, opportunity ò sí tẹlòmíì fi máa kú, opportunity ẹlòmíì ò sí tẹlòmíì fi máa tí tẹ́ fi ní ríra wọn mọ́. Àìmọye. Ṣé yẹn ni máa wá jókòó síwájú kámẹ́rà tí máa wá tag lágbájá nítorí pé all because of nígbà tí wọ́n bú namesake mi, tó mú mi fún namesake mi, lẹ́sẹ̀ máa rí pé gbogbo àtọ́ bá fún namesake mi, èmi náà mú fún wọn. Lẹ́yìn ìgbà yẹn, do you know that even àwọn tó ń jẹ́ tó ń ṣe jẹ́ tẹ̀sí máa wo láyàrí yẹn, sometimes tí bá ti ń ṣe nǹkan kan ṣe tán, after this, don't talk about it again. Tíyàn bá tẹ́lẹ̀ àtìyàn bá bí àyàn kan mo wọ́n sì gbà yẹn, tíyàn bá fẹ́ bú mi, after this, don't come out again. Mo rántí gbà tí ṣégi ìyá tó ń bú mi jọ yẹn tí mo fẹ́ ní, after this show, or you delete that show, don't come out again. You don't spoil your platform. Báwọn èèyàn sọ pé wọ́n jẹ́ stubborn, táwọn èèyàn máa ń kó wọn stubborn yẹn, she will write it here. Kò ń ṣe pé wọ́n máa pè mí lẹ́yìn, wọ́n máa kọ́ síbí, "Don't answer that person. Don't, Amori, do your own. You are doing your comedy. People know you are not in anything. You are just a cop." Ó máa kọ́ síbí tí ẹni wọ́n sọ pé ó máa kò ní ìjà tèmi àti ọba ní wọ́n sì gbà tèmi àti ó sáré wá. Amori, don't, no answer, no, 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 no. You are a comedy platform. Stop it. Má ṣe comedy ẹ lọ. Everybody is enjoying. Má búyàn, má búyàn, má ta síyàn tí ò ta sí ẹ, because ó ti ní experience jù mí lọ, ó ti mọ nǹkan tí bí kìíní ṣe ń work jù mí lọ. Tí n bá torí pé mo fẹ́ reviews, mo wá tán live, mo wá ah ah ah, ìjẹ́ mo ti ẹ̀rọ àtibọ̀tán rárá tí bá ṣe. Mo rántí ìgbà tí máa ń fi ọ̀rẹ́ mi yẹn ṣe kínní, èèyàn bíi mélòó tó pè mí kan, mo tún sẹ́yìn díẹ̀. Mo sọ fẹ́nìkan tó pè mí ní wàhálà mi ìdẹ̀ yé tẹ o. Èmi mọ̀ rò pé bí àgbà tí ò bú mi, tí ò ṣe kọ́kọ́ fún mi, mo kàn ń pè lọ́rọ̀ ẹ̀mẹ́ náà. Ìwọ ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ní bíbú, ṣùgbọ́n àwọn tó ń comment ń bu. Ah, mo ní èmi ò dẹ̀ wá ẹ mọ̀ nítorí mo sọ pé a má kà kan kú jura wa lọ. Èmi fi ń rí i pé a fi ń cruise, a fi ń ṣeré nínú o cruise. Look àṣegè náà, ó sì mọ bí ṣe lórí ẹ̀hẹ́, ó rọra keep sí orílẹ̀. Bẹ́ẹ̀ ni o, orílẹ̀ ní ẹni. Mo ní ẹ̀ẹ́ ní má bínú o. Mi àtìgbà yẹn, tẹ bá notice mi lóye bá ti fẹ́ kọrúkọ ẹ̀, má delete ẹ̀. Mi ò rí nírí bí mo ṣe rí, bí èmi ṣe rí, bọ́ èèyàn tó fún mi jẹ́ kí n rí pé wo kan tó ṣe ń bìbà, wo kan tó ṣe ń bìbà, wo kan tó ṣe ń bìbà. Má ṣe yí mi lèmi náà yí wọn. Mo ní ẹ má kó owó bọ̀ mí lọ́wọ́, ẹ má kó owó bọ̀ mí lọ́wọ́. Mi ò bú, mi ò níjẹ, mi ò tiẹ̀ láti bí síbí, mi ò, èmi ọmọ yẹn, mi ò níjẹ. Mi kàn máa lọ, gbogbo wọn ni máa ń wò ní dẹ̀ sọ pé n fẹ́ fún wọn ṣe comedy ni. Èyí tí comedy mi bá dẹ̀, Ọlọ́run gbọ́dọ̀ ló ń jà. Bẹ́ẹ̀ ni o, èyí tí comedy bá ṣe kí ni bàbá mi máa sá padà. Ẹ torí ẹ lè rí wọn kí fi gbogbo wọn ṣe comedy mọ́. Mo ti rí pé alára agbára ju wa lọ. Èyí tí bá ti lè rojọ́, máa rojọ́ fúnra mo lẹ́nu mi láti fi rojọ́. Bá ti ṣe pé mo lẹ́nu láti fi rojọ́ comedy mọ́ ni mo ní ṣe dọ́dọ̀ wọn mọ́, because ẹ lè ṣe tán kó wá dọ̀là kẹ wá tán sí ẹ̀dùkẹ́ máa ní ẹ I'm going grand, I want to apologize. Apologize why? Kí ló yẹ tó fi ṣe tẹ́lẹ̀ tó fi I want to apologize. Ìgbà tí mo rántí ìjọ tí ọ̀rẹ́ mi àgbà tó ní mò ń bú ọmọ yẹn pé màmá Erelu wa ń kọ́ mi, mo jáde, mo ní ẹ má dá kankan sílẹ̀ o, mo bú o, ní o bú. Báwo mo yẹ fẹ́ bú tẹ̀sán kí màmá Erelu wa ń comment sí bíbá? Mo bú, mo dẹ̀ sọ fún tó wáyé pé ìyẹn lẹ wá bí ọ̀rọ̀ tí mo sọ lẹ wá rí i pé mo bú. Ẹ jẹ́ kí n mo tẹ̀ drop nǹkan tí mo ṣe ń pa ẹ̀. Mo ní èmi ò bú, sọ́mù yẹn rí bíbú ni. Ẹnìkan lè dàbí ló ń pè ìkànnì yẹn kan pè pé yóò tọ́ ni ipe wọ́n rí ní bíbọ̀, wọ́n mọ̀ pé ò bú. Mo jẹ́ ṣe kí ni torí màmá yẹn, màmá Erelu, mo dẹ̀ drop ọ̀rọ̀ ẹ̀ kó lẹ́nu mi pé ah, mi ò bú o. Táwọn náà bá rí pé mò ń bú, wọ́n máa pè mí náà, torí mo máa sọ fún pé mi ò bú, mi ò rètí ẹ̀, mi ò mọ̀ rí, kò mọ̀ mi rí, mi ṣe team ẹ̀, kò ṣe team mi. Ṣèbí comedy ni ó máa wò mí náà, èmi náà dẹ̀ máa lọ wò. Èmi ò parọ́ pé mi ò lọ wò, mi ṣe ní lọ nígbà tó ṣe pé mi ò lójú èèyàn àtọ live kan á ní mi wá wò, máa wò gbogbo wọn. Èyí tí mi àfi tí àfi jẹ́ tá a ṣe jẹ́ nìkan mi wo gbogbo yín. Mi ò mọ̀ nǹkan tí gbogbo yín ṣe láti bíi Friday sẹ́ni. Mi ò dé gbogbo yín, mi ní parọ́, mi ì tẹ̀ rí gbogbo yín. Ọ̀rọ̀ àǹtí yẹn weak mi, so kò jẹ́ ń rí yín. So gbogbo iṣẹ́ òtẹ́ ṣe ní àná, Sunday chat, Saturday chat, ó máa kàn bá ti ṣe tán sí gbogbo ẹni máa jókòó tí máa wò tó kí mi ṣe bá ní mi ò ní wò. Èmi gan wora mi,